Lẹ́kọ̀ọ́ tí ọkọ̀ ẹ̀yìn olójú kò mú ọ lọ, tí ọkọ̀ yín lọ́gbọ́n. Ọkùnrin kan ní ìyàwó ẹ̀ travel, ó lọ US. Bí ìyàwó ẹ̀ ṣe board tó wọ plane tán, òun ló gbé lọ. "Ah, my dear, màá miss ẹ o." Irọ́ ni o, ọ̀n kiss ẹ̀ ní airport. Ìyẹn náà ń dì mọ́ ọ fẹ́ mọ́ lami lójú. Bó ṣe bọ́ọ̀tà tán ló pe ẹni tí wọ́n jọ sùn lálẹ́. Tó lọ wà wọ́n ní káwọn pàdé lójú ẹlẹ́gba. Lọ́ba gbé wọn kọ́kọ́ lọ jẹun. Nígbà tí wọ́n jẹun tán, wọ́n ṣe fàájì. Bó làwọn ó sùn? Onílé là ń lọ, of course. Ilé kẹ̀? Ó ní ìyàwó yín kọ́. Gbogbo ìgbà tí wọ́n sì fi ń fẹ́ra, hòtẹ́ẹ̀lì wọn ti máa mí. Onílé là ń lọ, ìwọ ló nílé lálẹ́, jẹ́ ń pè lójú rẹ̀. Bó o ní máa dé àṣẹ ti board, àwọn tí ń lọ nù plane báyìí o. Ẹ kìnìún kan, safe journey. Wọ́n gbafẹ́, wọ́n gba fàájì. Lẹ́yìn ẹ̀ báyìí, bó ṣe di wípé ó gbé ọmọbìnrin lọ ilé lálẹ́ nu. Gbogbo yòókè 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 yòókè. Òun tiẹ̀ ti sùn lọ. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin bàjẹ́. Gbogbo eré burúkú ti ìyàwó èèyàn gbé èèyàn dé tẹ́lẹ̀. Ẹni tó fẹ́ impress tó ń rí gbogbo ilé tó ń wò yéléyèlé tó fẹ́ gbalé onílé, ó gbé débi tó fọkàn tó bá sùn lọ ní harun. Dídìde tí ó dìde lóru wípé òun fẹ́ tọ̀, tó bá dìde ló bá lọ toilet. Ẹgbẹ́ ẹ̀gùn gànà lòun sì sùn sí. Girlfriend ló sùn bí ẹnu. Ọba dà kọjá. Nígbà tí ń padà bọ̀, iná yàrá tó pa tẹ́lẹ̀ ọ̀tàn. Nígbà tí ó wò sàlẹ̀ bẹ́ẹ̀dì, ó rí wípé ọmọbìnrin yẹn ó ti bì síbẹ̀. Irú kí lè léyìí? Ọba ń jí, ọba ń jí, lágbájá lágbájá. Ó mọ̀ tí bìkẹ́. Nígbà tí ó gbọ́wọ́ rẹ̀ òkè ló di wàjà. Òun dáràn. Ọba sáré lọ pé àwọn neighbor ẹ̀, ẹ dákun, ẹ help. Neighbor ẹ̀ yẹn dẹ̀ ni wọ́n jọ máa ń sọ̀rọ̀ dáadáa. Balabalabala, wọ́n bá jọ gbé inú ọkọ̀. Wọ́n dọ̀ hospital. Nígbà tí wọ́n dọ̀ hospital, wọ́n confirm wípé ó ti kú. Òun dáràn. Kí ló jẹ lánàá? Torí ó ń bì ní o. Àwọn kan ṣàdédé rí pé ó ń bì. Àwọn jọ jáde, àwọn jẹ súyà, àwọn mu kíní ìgò méjì. Àwọn hospital bá ní òfin àwọn, bí èèyàn bá ti kú bá ń tí wọ́n gbé wá brought in dead. Wọ́n ní ọlọ́pàá ọ̀dà sí o. Òfin hospital àwọn nù. Bá ní wọ́n jókòó, wọ́n bá pọ̀ ọlọ́pàá. Ọkùnrin barajẹ́ pò ń dáràn. Ọlọ́pàá dé wígbé ọmọ tí wọ́n gbọ́mọ, wọ́n gbé lọ sílé ìwòsàn tìjọba, gbé lọ mútúárì ńbẹ̀, wọ́n lọ tọ́jú òkú ẹ̀. Wọ́n bá fankọ́ọ̀bù mọ́kùnrin. Ọ̀rẹ́ rẹ̀ ní òun ọmọ nǹkan kan wá jìn lóru ni o, wípé kó help òun ni o. Wọ́n fọ̀rẹ́ ẹ̀ lẹ̀, wọ́n bá mú un lọ sílé. Ntọ́wá burú jù ẹ̀ mọ́ nínú kòsíkòsí owó, àwọn ọlọ́pàá lọ lé torí wọn ò gbé báàgì ọmọbìnrin tẹ́lẹ̀. Nígbà wọ́n ń gbé lọ hospital, wọ́n lọ, wọ́n gbé báàgì ẹ̀, wọ́n rí fóònù ẹ̀ níbi wọ́n ti ń wá nǹkan káàkiri nínú ilé. Nínú wardrobe, wọ́n bá currency tó pọ̀ díẹ̀, owó tó lè lààyàn ní lásìkò tá a wà. Tó bá di pé ọ̀rọ̀ tó bá lágbára báyìí, ọ̀gá àwọ̀ gbọ́ sí ọ̀rọ̀ hard currency jẹ́ wọn bá fẹ́ ọ̀rọ̀ lójú. Wọ́n pe nọ́mbà kínní, nọ́mbà kejì, sẹ́ẹ̀mẹ́ tó ní nọ́mbà wọn láwọn mọ̀. Ó sì kí o ọ wà lọ́sípítù báyìí, ẹ máa bọ̀ police station báyìí. Hospital ní káwọn máa bọ̀ ní àbí police station? Wọ́n ní ẹ máa bọ̀. Ńgbà àwọn èpè nọ́mbà bíi mẹ́ta, àwọn èèyàn rẹ̀ yọjú. Yẹn bá nẹ́ni tọ́mọ yín kú sí lọ́dọ̀ nù. Àti ọmọbìnrin yìí, àsọkọ tiẹ̀ náà wà nílùú èbó. Two gé four. Ẹni ó wá gbé ìyàwó rẹ̀ lọ ìlú èbó. Ọkọ tẹ̀ntì á lọ gbé náà ìlú èbó ní gbé. Wọ́n bá fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àńkọ́ọ̀bù mu. Eré ni, àwàdà ni, ìjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta. Nígbà tí ètò bí ọ̀sẹ̀ kan, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ n kọ́kọ́ mú ẹnu ọ̀rọ̀ yẹn kí n fi wọ́dọ̀ ná. Mò ń bọ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tí ọkọ̀ ẹ̀yìn olójú kò mú ọ lọ, tí ọkọ̀ yín lọ́gbọ́n. Ọkùnrin kan ní ìyàwó ẹ̀ travel, ó lọ US. Bí ìyàwó ẹ̀ ṣe board tó wọ plane tán, òun ló gbé lọ. "Ah, my dear, màá miss ẹ o." Irọ́ ni o, ọ̀n kiss ẹ̀ ní airport. Ìyẹn náà ń dì mọ́ ọ fẹ́ mọ́ lami lójú. Bó ṣe bọ́ọ̀tà tán ló pe ẹni tí wọ́n jọ sùn lálẹ́. Tó lọ wà wọ́n ní káwọn pàdé lójú ẹlẹ́gba. Lọ́ba gbé wọn kọ́kọ́ lọ jẹun. Nígbà tí wọ́n jẹun tán, wọ́n ṣe fàájì. Bó làwọn ó sùn? Onílé là ń lọ, of course. Ilé kẹ̀? Ó ní ìyàwó yín kọ́. Gbogbo ìgbà tí wọ́n sì fi ń fẹ́ra, hòtẹ́ẹ̀lì wọn ti máa mí. Onílé là ń lọ, ìwọ ló nílé lálẹ́, jẹ́ ń pè lójú rẹ̀. Bó o ní máa dé àṣẹ ti board, àwọn tí ń lọ nù plane báyìí o. Ẹ kìnìún kan, safe journey. Wọ́n gbafẹ́, wọ́n gba fàájì. Lẹ́yìn ẹ̀ báyìí, bó ṣe di wípé ó gbé ọmọbìnrin lọ ilé lálẹ́ nu. Gbogbo yòókè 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 yòókè. Òun tiẹ̀ ti sùn lọ. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin bàjẹ́. Gbogbo eré burúkú ti ìyàwó èèyàn gbé èèyàn dé tẹ́lẹ̀. Ẹni tó fẹ́ impress tó ń rí gbogbo ilé tó ń wò yéléyèlé tó fẹ́ gbalé onílé, ó gbé débi tó fọkàn tó bá sùn lọ ní harun. Dídìde tí ó dìde lóru wípé òun fẹ́ tọ̀, tó bá dìde ló bá lọ toilet. Ẹgbẹ́ ẹ̀gùn gànà lòun sì sùn sí. Girlfriend ló sùn bí ẹnu. Ọba dà kọjá. Nígbà tí ń padà bọ̀, iná yàrá tó pa tẹ́lẹ̀ ọ̀tàn. Nígbà tí ó wò sàlẹ̀ bẹ́ẹ̀dì, ó rí wípé ọmọbìnrin yẹn ó ti bì síbẹ̀. Irú kí lè léyìí? Ọba ń jí, ọba ń jí, lágbájá lágbájá. Ó mọ̀ tí bìkẹ́. Nígbà tí ó gbọ́wọ́ rẹ̀ òkè ló di wàjà. Òun dáràn. Ọba sáré lọ pé àwọn neighbor ẹ̀, ẹ dákun, ẹ help. Neighbor ẹ̀ yẹn dẹ̀ ni wọ́n jọ máa ń sọ̀rọ̀ dáadáa. Balabalabala, wọ́n bá jọ gbé inú ọkọ̀. Wọ́n dọ̀ hospital. Nígbà tí wọ́n dọ̀ hospital, wọ́n confirm wípé ó ti kú. Òun.
Òun dáràn, kí ló jẹ lánàá? Torí ó ń bì ní o. Àwọn kan ṣàdédé rí pé ó ń bì. Àwọn jọ jáde, àwọn jẹ súyà, àwọn mu kíní ìgò méjì. Àwọn hospital bá ní òfin àwọn, bí èèyàn bá ti kú bá ń tí wọ́n gbé wá brought in dead, wọ́n ní ọlọ́pàá ọ̀dà sí o, òfin hospital àwọn nu. Bá ní wọ́n jókòó, wọ́n bá pọ̀ ọlọ́pàá. Ah, ọkùnrin barajẹ́ pò ń dáràn. Ọlọ́pàá dé wígbé ọmọ tí wọ́n gbọ́mọ, wọ́n gbé lọ sílé ìwòsàn tìjọba, gbé lọ mútúárì ńbẹ̀, wọ́n lọ tọ́jú òkú ẹ̀. Wọ́n bá fankọ́ọ̀bù mọ́kùnrin. Ọ̀rẹ́ rẹ̀ ní òun ọmọ nǹkan kan wá jìn lóru ni o, wípé kó help òun ni o. Wọ́n fọ̀rẹ́ ẹ̀ lẹ̀, wọ́n bá mú un lọ sílé. Ntọ́wá burú jù ẹ̀ mọ́ nínú kòsíkòsí owó, àwọn ọlọ́pàá lọ lé torí wọn ò gbé báàgì ọmọbìnrin tẹ́lẹ̀ nígbà wọ́n ń gbé lọ hospital. Wọ́n lọ, wọ́n gbé báàgì ẹ̀, wọ́n rí fóònù ẹ̀ níbi wọ́n ti ń wá nǹkan káàkiri nínú ilé. Nínú wọ́dúrópù, wọ́n bá currency tó pọ̀ díẹ̀, owó tó lè lààyàn ní lásìkò tá a wà. Tó bá di pé ọ̀rọ̀ tó bá lágbára báyìí, ọ̀gá wọ́n gbọ́ sí ọ̀rọ̀ hard currency jẹ́ wọ́n bá fẹ́ ọ̀rọ̀ lójú. Wọ́n pe nọ́mbà kínní, nọ́mbà kejì, sẹ́ẹ̀mẹ́ tó ní nọ́mbà wọn láwọn mọ̀. Ó sì kí o ọ wà lọ hospital báyìí, ẹ máa bọ̀ police station báyìí. Hospital ní káwọn máa bọ̀ ní àbí police station? Wọ́n ní ẹ máa bọ̀. Ńgbà àwọn èpè nọ́mbà bíi mẹ́ta, àwọn èèyàn rẹ̀ yọjú. Yẹn bá nẹ́ni tọ́mọ yín kú sí lọ́dọ̀ nù. Àṣé ọmọbìnrin yìí, àsọkọ tiẹ̀ náà wà nílùú èbó. Two gé four, ẹni ó wá gbé ìyàwó rẹ̀ lọ ìlú èbó, ọkọ tẹ̀ntì à lọ gbé náà ìlú èbó ní gbé. Wọ́n bá fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àńkọ́ọ̀bù mu. Eré ni, àwàdà ni, ìjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta. Nígbà tí ètò bí ọ̀sẹ̀ kan, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ n kọ́kọ́ mú ẹnu ọ̀rọ̀ yẹn kí n fi wọ́dọ̀ ná. Mò ń bọ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tí ọkọ̀ ẹ̀yìn olójú kò mú ọ lọ, tí ọkọ̀ yín lọ́gbọ́n. Ọkùnrin kan ní ìyàwó ẹ̀ travel, ó lọ US. Bí ìyàwó ẹ̀ ṣe board tó wọ plane tán, òun ló gbé lọ. Ah, my dear, màá miss ẹ o. Irọ́ ni o, ọ̀n kiss ẹ̀ ní airport. Ìyẹn náà ń dì mọ́ ọ fẹ́ mọ́ lami lójú. Bó ṣe bọ́ọ̀tà tán ló pe ẹni tí wọ́n jọ sùn lálẹ́. Bó lọ wà wọ́n ní káwọn pàdé lójú ẹlẹ́gba. Lọ́ bá gbé wọn kọ́kọ́ lọ jẹun. Nígbà tí wọ́n jẹun tán, wọ́n ṣe fàájì. Bó làwọn ó sùn? Onílé là ń lọ, of course. Ilé kẹ̀? Ó ní ìyàwó yín kọ́? Gbogbo ìgbà tí wọ́n sì fi ń fẹ́ra, hòtẹ́ẹ̀lì wọ́n ti máa mí. Onílé là ń lọ, ìwọ ló nílé lálẹ́, jẹ́ ń pè lójú rẹ̀. Bó o ní máa dé àṣẹ ti board àwọn tí ń lọ nù plane báyìí o. Ẹ kìnìún kan, safe journey. Wọ́n gbafẹ́, wọ́n gba fàájì. Lẹ́yìn ẹ̀ báyìí, bó ṣe di wípé ó gbé ọmọbìnrin lọ ilé lálẹ́ nu. Gbogbo yòókè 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 yòókè. Òun tiẹ̀ ti sùn lọ. Ẹ mọ̀ páwọn ọkùnrin bàjẹ́. Gbogbo eré burúkú ti ìyàwó èèyàn gbé èèyàn dé tẹ́lẹ̀. Ẹni tó fẹ́ impress tó ń rí gbogbo ilé tó ń wò yéléyèlé tó fẹ́ gbalé onílé, ó gbé débi tó fọkàn tó bá sùn lọ ní harun. Dídìde tí ó dìde lóru wípé òun fẹ́ tọ̀, tó bá dìde ló bá lọ toilet. Ẹgbẹ́ ẹ̀gùn gànà lòun sì sùn sí. Girlfriend ló sùn bí ẹnu ọba dà kọjá. Nígbà tí ń padà bọ̀, iná yàrá tó pa tẹ́lẹ̀ ọ̀tàn. Nígbà tí ó wò sàlẹ̀ bẹ́ẹ̀dì, ó rí wípé ọmọbìnrin yẹn ó ti bì síbẹ̀. Irú kí leléyìí? Ọba ń jí, ọba ń jí, lágbájá lágbájá, ó mọ̀ tí bìkẹ́. Nígbà tí ó gbọ́wọ́ rẹ̀ òkè ló di wàjà. Òun dáràn. Ọba sáré lọ pé àwọn neighbor ẹ̀, ẹ dákun, ẹ help. Neighbor ẹ̀ yẹn dẹ̀ ni wọ́n jọ máa ń sọ̀rọ̀ dáadáa. Balabalabala, wọ́n bá jọ gbé inú ọkọ̀. Wọ́n dọ̀ hospital. Nígbà tí wọ́n dọ̀ hospital, wọ́n confirm.